Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni mímú àlá ṣẹ. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 14. Èmi ń lépa láti dé òpin eré ìje mi fún èrè ìpè gíga Ọlọ́run nínú Kristi Jésù. Fílípì orí 3 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Kíróníkà kejì orí 15, a ó kà á láti ẹsẹ̀ 7 títí dé ẹsẹ̀ 9. Ṣùgbọ́n ẹ̀yin mú ara le, kí ẹ má sì dẹ ọwọ́ yín, nítorí iṣẹ́ yín yóò ní èrè. Nígbà tí Asa gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí àti àsọtẹ́lẹ̀ Ódédì wòlíì, ó mú ara le, ó sì mú àwọn ohun ìríra kúrò láti inú gbogbo ilẹ̀ Juda àti Benjamini àti láti inú ìlú tí ó ti gbà láti òkè Efraimu, ó sì tún pẹpẹ Olúwa ṣe tí ó wà níwájú ìloro Olúwa. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì kó gbogbo Juda àti Benjamini jọ àti àwọn àlejò tí ó pẹ̀lú wọn láti inú Efraimu àti Manase àti láti inú Simeoni wá, nítorí tí wọ́n yà lí ọ̀pọ̀lọpọ̀ sọ́dọ̀ rẹ̀ láti inú Israẹli wá nígbà tí wọ́n rí i pé Olúwa Ọlọ́run rẹ̀ wà pẹ̀lú rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ní ọjọ́ kan náà tí mo parí ní Yunifásítì ti Ifẹ̀ ní 1967, Ọọ̀ni Ifẹ̀ ìgbà náà, olórí ìlú náà ni wọ́n fún ní àmì ẹ̀yẹ ìdánilọ́lá ìmọ̀ ìjìnlẹ̀. Ó jẹ́ ọjọ́ ológo ní ọjọ́ náà. Mo sọ fún ọ̀rẹ́ mi tímọ́tímọ́, lọ́jọ́ kan èmi náà yóò gba àmì ẹ̀yẹ ìdánilọ́lá ìmọ̀ ìjìnlẹ̀ láti yunifásítì yìí. Ó wò mí, ó rẹ́rìn-ín, ó wí pé tó bá ṣeé ṣe láti gbà á nípa kíka ìwé, màá gbà pẹ̀lú rẹ pé ó ṣeé ṣe nítorí o mọ ìwé, ṣùgbọ́n o kò yẹ láti dá lọ́lá. Àmì ẹ̀yẹ ìdánilọ́lá kì í ṣe fún tajá-tẹran. Ohun tó sọ jẹ́ òótọ́ ní ìgbà yẹn nítorí mi ò jọ ẹni tí wọ́n lè fún ní àmì ẹ̀yẹ ìdánilọ́lá ìmọ̀ ìjìnlẹ̀. Èmi àti ọ̀rẹ́ mi jẹ́ ènìyàn lásán débi pé a ṣe àjọyọ̀ pé a parí ilé ìwé pẹ̀lú àmàlà àti pọ̀nmọ́, oúnjẹ tí a sè pẹ̀lú èlùbọ́ àti awọ màlúù gbígbẹ ní ìdíkọ̀. Àwọn ọdún kọjá, ní ọjọ́ kan, mo gba lẹ́tà láti yunifásítì pé ìgbìmọ̀ náà pinnu láti fún mi ní àmì ẹ̀yẹ ìdánilọ́lá ìmọ̀ ìjìnlẹ̀. Kò sí ìpele tí o kò lè dé tí o bá wà pẹ̀lú Ọlọ́run pẹ́kípẹ́kí tí o sì ṣiṣẹ́ kára lórí àfojúsùn rẹ. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 37 ẹsẹ̀ 5 sí 10, Jósẹ́fù lá àlá rí ara rẹ̀ gẹ́gẹ́ bí olórí ńlá. Ní ìgbà náà, kódà bàbá rẹ̀ kò rí i gẹ́gẹ́ bí ẹni tó gbọ́njú tó láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀gbọ́n rẹ̀ láti ṣe olùṣọ́-àgùntàn fún agbo ẹran ìdílé wọn, bí a ti rí nínú Jẹ́nẹ́sísì orí 37 ẹsẹ̀ 12 sí 13.
Nígbà tó yá, ó bá ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹrú, ó sì ṣiṣẹ́ kára ní ipò yẹn nígbà tí ó ń rí i dájú pé kò ṣẹ Ọlọ́run, bí a ti rí nínú ìwé Genesis orí 39 ẹsẹ̀ 9. Ní àìpẹ́, ó kúrò láti jíjẹ́ ẹlẹ́wọ̀n sí dídi igbákejì ààrẹ orílẹ̀-èdè tí ó jẹ́ agbára àgbáyé ní ìgbà náà. Nínú ìwé Sámúẹ́lì kínní, nígbà tí Sámúẹ́lì lọ láti yan ọba láàrin àwọn ọmọ Jésè, Dáfídì kò tilẹ̀ sí lára àwọn arákùnrin rẹ̀ tí wọn kò bá tẹ̀lé. Ṣùgbọ́n nínú ìwé Sámúẹ́lì kejì, ó ti jókòó lórí ìtẹ́ náà gẹ́gẹ́ bí ọba Ísírẹ́lì. Kódà nígbà tí Sọ́ọ̀lù ń lépa ẹ̀mí rẹ̀, kò bọ́hùn tàbí sọ àfojúsùn rẹ̀ nù. Àwọn ènìyàn kan máa ń sọ ìpèníjà kékeré di àwáwí fún wọn láti má lè ṣe àfojúsùn wọn. Àwọn tó kùnà ló ní àwáwí. Àwọn tó ń lọ sókè máa ń lo ìpèníjà wọn gẹ́gẹ́ bí epo pẹntiróòlù láti dé ibi ìlépa wọn. Olùfẹ́, àwọn ènìyàn tó ń mú èrèdí wọn àti àlá ṣẹ jẹ́ ọlọ́kàn kan nínú ìlépa wọn. Wọ́n kọ̀ láti jẹ́ kí ohunkóhun dí wọn lọ́wọ́ títí wọ́n á fi ṣe ohun tí wọ́n gbèrò ní ọkàn wọn. Ní àfojúsùn lórí èròǹgbà rẹ, ṣiṣẹ́ kára kí o má sì bọ́hùn. Ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, yóò sì ràn ọ́ lọ́wọ́ láti mú àlá rẹ ṣẹ. Kókó àdúrà wa lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti má sọ àfojúsùn mi nù, kí o sì mú mi wà ní àsopọ̀ pẹ̀lú rẹ bí mo ṣe ń ṣiṣẹ́ láti mú àwọn àlá tí o fi fún mi lọ́kàn ṣẹ. Ní orúkọ Jésù, àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 184 títí dé orí 46, Psalm 104 to 106. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù, àmín. Orin ìgbàgbọ́ mi dúró lórí. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.